We give you all the glory. We give you honor. Dá lọ gbọ́ orin Ọláyínká.
Pẹ̀gàn mi rẹ́,
Ọlọ́run pẹ̀gàn mi rẹ́, pẹ̀gàn mi rẹ́, ayé máa ń retí ògo rẹ̀. Pẹ̀gàn mi rẹ́, Jésù pẹ̀gàn mi rẹ́, ọ̀tá máa ń retí ògo rẹ̀. Ọlọ́run pẹ̀gàn mi rẹ́, pẹ̀gàn mi rẹ́, retí ògo rẹ̀. Jésù pẹ̀gàn ọ̀tá máa ń retí ògo rẹ̀.
Wọ́n retí ọmọ àmúbọ̀ lọ́dọ̀ rẹ̀ ó
Bàbá mímọ́.
Wọ́n ti rò pé ó ti tán.
Tán nìyẹn.
Bàbá lẹ́dẹ̀ ń bọ̀ pé mo ní bàbá tó
Ju bàbá lọ. Bàbá. Pẹ̀gàn mi rẹ́, pẹ̀gàn mi rẹ́, pẹ̀gàn mi rẹ́, máa ń retí ògo rẹ̀. Mi rẹ́, ìgbà yẹ mí, ìgbà yẹ mí, ayé máa ń retí ògo rẹ̀.
Ẹ̀gàn mi rẹ́, aṣẹ̀dá mi
Pẹ̀gàn mi rẹ́.
Wá fún mi ní lójú
Testimony àrò nípín. Jẹ́ kí n mọ̀
pé wọ́n ló
ṣẹ̀dá mi.
Jẹ́
Múre délé àrò nípín.
lójú
Pẹ̀gàn mi rẹ́, pẹ̀gàn mi rẹ́, pẹ̀gàn mi rẹ́, ayé máa ń retí ògo rẹ̀. Ọlọ́run yóò pa ẹ̀gàn gbogbo wa rẹ́ ní orúkọ Jésù Kristi. Àmín. A kí àwa tí a ti wọlé sórí ètò, a kí wa káàbọ̀ sórí ètò yìí. Ọlọ́run nínú àánú ẹ̀, Ọlọ́run nínú agbára ẹ̀ yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo àdáwọ́lé wa lágbára Ọlọ́run ó máa máa yọrí sí rere, a máa yọrí sí rere. Ohun tí mo wá ṣe níbí lénìí, màá sọ̀rọ̀ nípa Pásítọ̀ Adémọ́lá Amúsàn tí a mọ̀ sí Àgbàlá Gabriel. Màá dẹ̀ tún jẹ́ kí àwọn ìjọba wa ká tún pariwo fún wọn nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà láti bí ọ̀rọ̀ Mandy Kiss àtúnyà lọ sí ọ̀nà ibẹ̀. Ṣùgbọ́n màá bẹ̀rẹ̀ lórí Pásítọ̀ Adémọ́lá Amúsàn tí í ṣe Àgbàlá Gabriel. Àwọn èèyàn lè rí update mi pé Àgbàlá Gabriel, why, why? Ìdí tí mo ṣe sọ why, gbogbo àná la máa rí nígbà tí a bá ń bá ètò yìí lọ síwájú. Mi wá síbí láti bú Àgbàlá Gabriel, mi wá láti bully ẹ̀ tàbí láti drag Àgbàlá Gabriel, ṣùgbọ́n láti fà wọ́n létí, láti pè wọ́n sí àkíyèsí, láti jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kí wọ́n máa ṣọ́ra. Fídíò tí mo dẹ̀ ń ṣe yìí, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń takò àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n á rí wípé èmi ò wà bias, mi ò wà bias. Àwọn tó bá ń ṣe àṣìṣe, kò sẹ́ni tó kọjá àṣìṣe o. Oríṣiríṣi àwọn pásítọ̀ tí wọ́n máa ń wọnú DM àwọn èèyàn àbí wọ WhatsApp láti bá àwọn ènìyàn sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn olólùfẹ́ wọn ni wọ́n ń bá sọ̀rọ̀. Anybody ló dẹ̀ lè béèrè nǹkan lọ́wọ́ ẹni tó bá jẹ́ olólùfẹ́ anybody. Bẹ́ẹ̀ ni àwa sáwà lórí social media, a lot of people, nítorí pé platform ti eléyìí tí ò tí ì tóbi ni, àwọn tó jẹ́ olólùfẹ́ àwọn speaker, àwọn blogger, they give them money, they give them some things, valuable things.
Owó ńlá wọ́n fún wọn. So kò wá jẹ́ kó jẹ́ pé ti pásítọ̀ máa jẹ́ ẹ̀ṣẹ̀, kò yẹ kó jẹ́ pé ti pásítọ̀ máa jẹ́ ẹ̀ṣẹ̀ mọ́sọ̀. Pásítọ̀ Adémọ́lá Amúsàn Àgbàlá Gabriel, òun ń ṣe foundation láti ran àwọn èèyàn lọ́wọ́, láti give àwọn èèyàn. So for him láti lọ, mi wá láti crucify Pastor Adémọ́lá Amúsàn, mi wá láti dá lẹ́jọ́, ṣùgbọ́n ká pè wọ́n sí àkíyèsí, torí pé àwọn nǹkan kéékèèké yìí, ó ní àwọn tó jẹ́ ọ̀tá wọn ń wá. Bẹ́ẹ̀ ni àwọn àṣìṣe kéékèèké yìí, ó ní àwọn tó jẹ́ àwọn ọ̀tá wọn ń wá tán fẹ́ fi mú wọn. Ọlọ́run má jẹ́ kó wá ayé kó mú wa. Ẹ rí bí Judas ṣe fi Jésù hàn ni. Ẹ rí bí Judas ṣe mú Jésù. Ẹ ó jẹ́ kí àwọn tó fẹ́ mú Jésù, ó fi àmì hàn wọ́n pé ẹni tóun bá ti fẹnu kò lẹ́nu, ó ní ẹni yẹn òun ni Jésù, torí gbogbo wọn wọ́n jọra wọn. Ó ṣòro fún àwọn tán fẹ́ mú Kristi láti dá Jésù gangan mọ̀. Ẹ Pásítọ̀ Adémọ́lá Amúsàn, mo lo fídíò yìí láti pè yín sákèsí, láti kíyèsára pẹ̀lú àwọn ènìyàn tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀ lórí WhatsApp, pẹ̀lú àwọn ènìyàn tẹ́ ẹ̀ ń fi ohùn ránṣẹ́ sí, tẹ́ ẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí lórí WhatsApp. Tí ò bá jẹ́ pé mo gbọ́ voice Àgbàlá Gabriel, màá ní àwọn èèyàn wọ̀nyí, màá play ẹ̀ tẹ́ máa gbọ́ o, ṣùgbọ́n mo fẹ́ ṣàlàyé díẹ̀. Bí mi ò bá gbọ́ ohùn Àgbàlá Gabriel, màá ní àwọn èèyàn wọ̀nyí wọ́n ń parọ́ ni, màá ní wọ́n parọ́ mọ́ Àgbàlá Gabriel ni. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀, gbogbo àwọn tá a jẹ́ ọmọ Ọlọ́run, gbogbo àwọn tá a jẹ́ Kìrìsìtẹ́nì nítòótọ́, tó yẹ pé ọmọ Ọlọ́run lótìtọ́ àti òdodo ni wá, tá a fi gbá kan bọ̀ kan nínú, mo fẹ́ ká gbọ́ gbogbo kinní yìí, ká farabalẹ̀ gbọ́, ká fi comment sílẹ̀ tàbí ká pè wọlé lórí ọ̀rọ̀ yẹn, ká sọ àkíyèsí wa, ká sọ observation wa nípa fídíò tàbí audio tí mo fẹ́ play fún wa lórí ọ̀rọ̀ voice note Àgbàlá Gabriel tó send sí àwọn obìnrin tí wọ́n sọ̀rọ̀ nínú fídíò tí mo fẹ́ play yìí. Ọlọ́run má fi wálé àwọn ọ̀tá lọ́wọ́. Ìgbà míì ẹ̀ ní mọ̀ wípé ọ̀tá lẹ sọ̀rọ̀ sí lọ́wọ́, ẹ̀yin máa rò pé ọ̀rẹ́ yín ni. Ẹ rò pé ọ̀rẹ́ yín lẹ sọ̀rọ̀ sí lọ́wọ́, ẹ̀yin ò ní mọ̀ pé ọ̀tá ni. Ìgbà míì ẹ rò pé ọ̀dọ̀ ọ̀rẹ́ yín lẹ ti lọ tọrọ nǹkan. Ọ̀rẹ́ èèyàn, èèyàn lè súnmọ́ pé ọ̀rẹ́ mi, mo nílò nǹkan báyìí, wá fún mi. Àwọn olólùfẹ́ èèyàn, àwọn follower èèyàn, èèyàn lè súnmọ́ wọn pé mo fẹ́ nǹkan báyìí. Ìgbà míì gan, àwọn olólùfẹ́ èèyàn máa ń bíyàn pé ṣé ẹ fẹ́ nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí fún yín. Mo fẹ́ gbàgbọ́ pé eléyìí ló sún Pásítọ̀ Amúsàn Àgbàlá Gabriel dé ibi voice note yìí. Mo fẹ́ gbàgbọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣọ́ wa, àwọn Yorùbá ní pé àgbọ́n bí ẹni tó ń ṣọ́ ni. Àgbọ́n bí ẹni tó ń ṣọ́ ni. Ọlọ́run má jẹ́ kí ayé kó ṣọ́ wa mú. Àwọn èèyàn ń wá àṣìṣe. Falẹ́yẹ Ọláìdé, thank you for watching. Ẹ bá wa share, kindly share this live broadcast. Àwọn èèyàn wọ́n ń wá àṣìṣe wa, wọ́n ń wá ìṣubú wa, àwọn nǹkan tá à ń ṣe. Bí mo ṣe ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ yìí, àìmọye àwọn èèyàn ló ń ṣọ́ mi tí mi ò mọ̀. Àìmọye àwọn èèyàn ló ń wọnú DM mi wá nítorí pé wọ́n fẹ́ mú mi, wọ́n wá ọ̀nà láti mú mi. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe sí àwọn pastors pẹ̀lú irú ayé tá a wà lọ́wọ́lọ́wọ́, tó pé àwọn pastor wọ́n ń ṣọ́ àṣìṣe wọn. Ìdí tó fi yẹ kí àwọn pastor, ìdí títí wọ́n dẹ̀ fi yàtọ̀ tí ayé fi ran kankan mọ́ tiwọn ni pé torí pé wọ́n jẹ́ aṣojú Ọlọ́run nínú ayé, torí pé wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nínú ayé, òun làwọn èèyàn fi ran kankan mọ́ tiwọn. Òun ni àwọn èèyàn ò ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ wọn pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣojú Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin yẹn kọ́ ló yẹ ká máa bá irú àwọn ìwà bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Ṣùgbọ́n èyí tí a sọ nípa, tí màá sọ nípa Àgbàlá Gabriel, tí màá play fún wa, tí a máa gbọ́ yìí, Àgbàlá Gabriel ń béèrè. Mi ní tí sọ̀rọ̀ lọ jù. Ẹ jẹ́ kí n play ẹ̀ ká gbọ́ ohùn Àgbàlá fúnra rẹ̀, nítorí pé àwọn eléyìí wọ́n ready láti gbé ṣubú, wọ́n sọ ẹ̀já gbọ́. Wáyé tí ó sọ̀rọ̀. Okay, let me go back. Let me go back.
Ẹ má mú un.
Dáadáa, ẹ ní lè get àwọn ways tí Àgbàlá Gabriel fi exonerate owó lọ́pẹ̀lá fáwọn lọ́dọ̀ àwọn èèyàn. For example, tí ó bá fẹ́ lọ sílé àwọn èèyàn, ó ti máa kọ́kọ́ rọ́yàn lọ ahead, wọ́n á ti lọ clear yàrá, wọ́n á ti gbé mattress sílẹ̀, wọ́n á ti tẹ́ aṣọ sórí ẹ̀, á ti ṣe bí ìmọ̀ tí ẹ bá ń ṣeré orí ìtàgé, á ti prepare ẹ̀ fún àwọn èèyàn.
Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tẹ́ ń gbọ́ yẹn, ṣé lóòótọ́ ni? Èmi ò mọ̀ bóyá òtítọ́ ni ibẹ̀ yẹn. Ṣé lóòótọ́ ni? Ṣé rí gbogbo eléyìí kò kàn mí, torí nǹkan téèyàn bá ti ní ẹ̀rí fún, èmi ò ní nígbà mi ní nígbàgbọ́ nínú ẹ̀, mi ní nígbàgbọ́ nínú ẹ̀. Ṣé lóòótọ́ ni pé kí Àgbàlá Gabriel kó tó lọ síbi tó ti fẹ́ ran àwọn èèyàn lọ́wọ́, pàápàá jùlọ àwọn tí wọ́n máa ń ṣò ilé wọn pé ilé wọn ò dáa, ilé wọn ń wó, nǹkan nǹkan yẹn, ṣé lóòótọ́ ló jẹ́ pé Àgbàlá Gabriel á ti lọ prepare ibẹ̀ sílẹ̀ kí wọ́n díbọ́n bíi pé nǹkan yẹn ṣẹlẹ̀ sí wọn ni ẹnì yìí ń gbìyànjú láti sọ nínú audio tá à ń gbọ́ yìí? Ṣé lóòótọ́ ló rí bẹ́ẹ̀? Ẹ já máa gbọ́ lọ.
A pastor, yeah, tó bá ń gbọ́ mi, á mọ̀ pé mo wè bí cascope yẹn, ó dẹ̀ pọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n máa cascope tó kàn máa dákẹ́, tó máa gbé sára. Ṣé ọ̀rọ̀ Muyideen ló máa yọ Àgbàlá Gabriel lẹ́sẹ̀ gan. Ọ̀rọ̀ Muyideen yìí máa yọ lẹ́sẹ̀ tí ò bá wà very very careful. Ọlọ́mọ ẹ̀kọ́ pìtàn pé òun gba billions lórí pé orí íńtánẹ́ẹ̀tì rẹ̀. Tí ò bá wà very tí ò bá mú àmójú kúrò ní ọ̀rọ̀ Muyideen lórí ilé Muyideen yẹn, tí ò bá mú ní àmójú kúrò, ọlọ́mọ ẹ̀kọ́ pìtàn wípé òun gba mílíọ̀nù lórí Facebook rẹ̀ last time, because nígbà tó wá sọ wípé ẹ àwọn ilé yẹn, àwọn charity yẹn, Gabriel, charity Gabriel ló, then you are telling us that ìwọ ló ní. Because ta ló ní charity? It's you, the charity.
Ṣé ẹni tó bá ní charity, ẹni tó bá ní charity, of course, torí pé òun ló dá sílẹ̀, òun ló dá sílẹ̀, ṣé wọ́n máa ń báyàn jà sírú nǹkan báyẹn? Ṣé wọ́n máa ń crucify èèyàn fún irú nǹkan yẹn? Òun ló dá charity sílẹ̀, orúkọ ẹ̀ ló wà ń bẹ̀. Ìyẹn ò míì pé àwọn tó bá fẹ́ help ẹ̀, tó bá fẹ́ help àwọn èèyàn tó ń help, kí wọ́n máa help ẹ̀. Ìyẹn ò míì. Ṣé kó yọ orúkọ ẹ̀ kúrò ń bẹ̀ ni? I don't understand. Mi mọ̀ nǹkan tí wọ́n fi ń sọ nǹkan tó ń sọ yìí o, mi mọ̀. Ṣùgbọ́n ibi tó ti play voice note yẹn gangan ni mo ti wà, lèmi wà concern. Gbogbo eléyìí, gbogbo èèyàn tó bá dá foundation sílẹ̀, whatever orúkọ tó bá fi sórí foundation wọn náà ló máa jẹ́ orúkọ yẹn dẹ̀, torí pé àwọn èèyàn fẹ́ràn nǹkan tó ń ṣe, òun làwọn èèyàn ṣe ń support ẹ̀. Ẹ jẹ́ ká yọ ọ̀rọ̀ pé Pásítọ̀ Amúsàn jẹ́ pásítọ̀ kúrò. Ẹ jẹ́ á yọ ọ̀rọ̀ pé ó jẹ́ wòlíì kúrò, nítorí pé giving tó ń fún àwọn èèyàn táwọn èèyàn fẹ́ràn. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé ibi tó ti bẹ̀rẹ̀ kọ́ yìí, ibi ńlá kọ́ ló ti bẹ̀rẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Belong to you. It's your name. So that means you are saying pé ìwọ ló ní ilé yẹn. Àwọn tó ti kàn ló máa decide, kan decide. You don't do that. Gabriel ò kì í ṣèyàn Ọlọ́run. Ó kàn ń lo agbárí, ó ń lo scope, ó ń lo gbogbo agbárí láti lè exploit èèyàn ni. Kò ń ṣe Bible, kì í ṣèyàn Ọlọ́run at all. Ní àwọn irú èèyàn bẹ́ẹ̀ ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì look into.
Obìnrin tó ń sọ̀rọ̀ yìí láti jẹ́ Madam Pópóọlá kan báyìí, tí alájà kan báyìí tó ń sọ̀rọ̀ against Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ Muyideen. This voice looks like her voice.
Because bí máa yẹn ṣe máa, bí daddy tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣe sọ, ibẹ̀ yẹn òun ta ni ó kàn dé kílè rẹ̀ pé bẹ̀rẹ̀ sí ta fóṣù rẹ̀ sí fi tọrẹ àwọn èèyàn bẹ́ẹ̀ kọ́lé sórí ẹ̀. That means pé òun lo ọgbọ́n, òun lo agbára àlùmọ̀kọ́rí láti acquire wealth fún ara ẹni. Tí Àgbàlá Gabriel ò bá ṣọ́ra pẹ̀lú ẹgbẹ́.
Ṣé ilẹ̀ tí Àgbàlá Gabriel ń tà yẹn tó wá ń fún àwọn èèyàn níbẹ̀, does that mean pé ó accumulate wealth nìyẹn? I don't understand o. Bóyá èmi, bóyá kò yé mi, I don't understand. Ṣé ilẹ̀ tí Àgbàlá Gabriel, ilẹ̀ tó ń tà, ṣùgbọ́n ó fún àwọn èèyàn tí wọ́n bá wá sọ́dọ̀ ẹ̀ fún help, tó dẹ̀ fi pé bóyá wọ́n nílò ilé, á fún wọn ní ilẹ̀, á fún wọn ní part of it. So giving them, táwọn èèyàn dẹ̀ ń kọ́lé sí yẹn, ṣé ó túmọ̀ sí pé ó fi yẹn accumulate wealth fúnra rẹ̀? Èmi rí i pé ó fi yẹn, tó bá ṣe yẹn, wọ́n àdúgbò yẹn, ó fi develop àdúgbò yẹn. Giving people land, fún àwọn èèyàn ní ilẹ̀ ní àdúgbò tó nílẹ̀ sí yẹn, ó fi yẹn develop. Ó mo gbà pé ó fi develop àdúgbò yẹn.
But mi rí pé ó fi accumulate wealth fúnra ẹ̀. Me, I didn't see it that way. Tẹ́yìn bá rí bẹ́ẹ̀, ẹ lè fi sí comment section reason tẹ́ fi sọ bẹ́ẹ̀. But ó lè lò ó láti develop àdúgbò yẹn by giving people land pé kọ́ máa kọ́lé síbẹ̀. Ìyẹn á jẹ́ kádùúgbò yẹn tètè develop. Mo rí i pé yẹn ṣẹlẹ̀ ń bẹ̀. Anybody ló dẹ̀ lè ṣe yẹn láti mú kí àdúgbò, anything that you can do láti mú kí àdúgbò tó wà, tó bá yẹ pé inú igbó níbẹ̀, láti jẹ́ kó tètè develop, kérò tètè pọ̀ ní àdúgbò. Òǹkàlùkù ló máa máa gbìyànjú. Àwọn ibi tí igbó pọ̀ sí táwọn èèyàn kọ́lé sí, àwọn èèyàn máa máa encourage àwọn tó ralẹ̀ síbẹ̀. Tẹ́ bá ti mọ̀ wọ́n, ẹ máa encourage wọn pé ẹ wá kọ́lé, ẹ wá kọ́lé yín, àwa náà ti kó débì, láti mú kí àdúgbò kó tètè kún. Mo mọ̀ pé ìyẹn ó lè ṣe é ṣe kó yẹ pé ara reason tó fi fún àwọn èèyàn nílẹ̀ ń bẹ̀ òun nìyẹn. Mi ò mọ̀, ṣùgbọ́n it might be one of the advantages to him láti jẹ́ kí àdúgbò yẹn kó develop dáadáa. Ṣùgbọ́n pé ó fi accumulate wealth, mi rò bẹ́ẹ̀, torí pé àwọn tó kọ́lé ló nílé wọn, kì í ṣe Àgbàlá ló nílé. Àwọn tó kọ́ ilé ló nílé wọn. Ẹ já máa gbọ́ lọ.
Ó máa síbẹ̀ pìtàn ni o, because people are watching, people are watching, people wọ́n ń wo nǹkan tó fẹ́ ṣe síbẹ̀ yẹn.
Ẹ má fi ẹ kì í ṣe ìgbà tá ẹ ní Àgbàlá máa fi bẹ̀ pìtàn, kò dáa, nítorí pé ẹ ń wá ìṣubú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ torí pé ẹ ń wá ìṣubú ẹ̀ tẹ́lẹ̀ ni. Tí ẹ bá wá ṣubú ẹ̀, ìṣe way tó yẹ pé ẹ lè fún ní advice, ẹ lè fún ní mọ̀ràn, ẹ lè fún ní advice, ẹ lè fún ní mọ̀ràn, ẹ lè jẹ́ kó mọ advantage àti disadvantage àwọn nǹkan tó ṣẹlẹ̀ àbí nǹkan tó ṣe lórí ilẹ̀ yẹn. Like I just explained pé giving people land ló níbẹ̀ yẹn, ó jẹ́ kí àdúgbò yẹn ó kún, kó tètè kún, ó jẹ́ káwọn èèyàn ní access láti máa wá síbẹ̀, káwọn èèyàn máa wá kọ́ ilé tó bá ti fún wọn lẹ̀. And that is a way of developing a community tí anybody náà dẹ̀ lè ṣe. But because he's a pastor, ẹ̀ ń rí bíi pé nǹkan tó ṣe ò dáa. And èmi ò rí bí ọ̀nà láti accumulate wealth. Èmi rí bíi pé ó jẹ́ kí ibẹ̀ yẹn develop ni, torí gbogbo àwọn tó fún nílẹ̀, ó fún wọn ni, ó give out fún wọn. Àwọn gbogbo wọn ló dẹ̀ ní ìwé ilẹ̀ wọn lọ́wọ́ tó jẹ́ ká mọ̀ wípé àwọn náà ní. Ẹja máa gbọ́ lọ.
Nígbà míì ara máa ń lò ó àti gbàgbé pé òun pé àwọn ní pásítọ̀, because I watch that show wà tó ń ṣe, tó ń gborí, tó ń gborí, tó ń gbọ́ra pọ́n, tó ń ṣe kíní kan ṣe bá wọ́n sọ pé òun ti jẹ́ pásítọ̀. Ó ṣe wà gbẹ́dẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ẹni tó jù lọ. Ó ní láti wò ó dáadáa or else bí akẹ́ ìṣubú ẹ̀ ti fẹ́ dé, because àwọn èèyàn, gbogbo èèyàn tí mo gbogbo scope tó fi ń gbowó, ó ti máa lọ pre assessment fún ẹni tó bá fẹ́ gbowó fún. Á ti kọ́ ní nǹkan tó máa ṣe. Ẹ̀yin náà imagine wọ́n ti lè wọlé wọn báyìí, á níbo lẹ́yìn, á níbo yàrá yín wà tó ti pèpè àbẹ̀yẹ sílẹ̀ fún àwọn tó máa dáwó lẹ̀.
Ṣó lóòótọ́ lọ̀rọ̀ yẹn tí arábìnrin yìí ń sọ? Ṣé lóòótọ́ ni? Of course, àwọn tó nílò help tán bá lọ bá a pé kó wá help àwọn, àbóun ló rí ẹni tó fẹ́ help tó fi ìpẹ́ ẹni yìí ó nílò help. Ìgbà míì wà sẹ́ pé Àgbàlá Gabriel ló máa wò pé lágbájá ẹ̀ ó nílò help, àbí kó jẹ́ àwọn church member ẹ̀ tí wọ́n ń lọ káàkiri ni wọ́n rí èèyàn kan tó wà níbì kan tó fi pé ó nílò help. Of course, tó bá lọ síbẹ̀ tó rí bíbẹ̀ ṣe rí, á wò pé à eléyìí ṣé máa nǹkan tán rí nínú gbóúnjọ́ kan tí kò yẹ pé kò síbi tán fẹ́ gbà kọjá débi tí màá yẹn gan wà, wọ́n láti fo fence. Of course, tó bá fẹ́ gbé wá sí orí social media, ó ṣeéṣe kí wọ́n ní à ẹ jẹ́ ká create ọ̀nà láti kọjá, all sort of things. Ìyẹn ò míì pé is a scammer. Ìyẹn ò tí ì tó láti pè é ní scammer àbí ká láti pè é ní 419. Àwọn nǹkan tèmi fẹ́ kẹ́ ẹ máa point out nìyẹn. But ibi tẹ́ ẹ ti play voice note Àgbàlá yẹn, a máa débẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ pẹ̀lú mi, kó ní kálukú yín náà dẹ̀ sọ opinion yín. What do you see about it? What do you see? Tá a bá fẹ́ wà sincere, tá a bá fẹ́ wà sincere for Àgbàlá Gabriel pé ó ń fáwọn èèyàn ní nǹkan, ó ń help àwọn èèyàn, ìyẹn is not ìyẹn ò tí ì tó láti pè ní gbogbo àwọn tó ń tẹ́ wọ́n ń dáwó fún láti fún ní nǹkan. Ṣé kò fi jíṣẹ́ fún wọn? Ó fi jíṣẹ́ fún wọn now. Is there anyone tí wọ́n ti béèrè, tó ń ti wá béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ̀, tí kò fi jíṣẹ́ fún?
Ó fi ń jíṣẹ́ fún wọn. So ìyẹn ò tó fún wa láti sọ pé he's a scammer. Tá a bá fẹ́ wà sincere, tá a bá fẹ́ wà sincere, mi sọ pé Àgbàlá Gabriel mi ló perfect o. He is not perfect. Ara àìperfect Àgbàlá Gabriel ló jẹ́ kó lọ máa wọnú WhatsApp àwọn èèyàn tí wọ́n ti play voice note ẹ̀ yìí lọ. Ara ibi àìperfect nìyẹn. A dẹ̀ máa gbọ́ voice note yẹn, màá fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ kán respond. I want people to respond. Let's hear.
Á níbo ni yàrá ibo lẹ̀ ń sùn, ṣẹ́bi lẹ̀ ń sùn. Á máa wò báyìí pé people are gullible. Eléyìí ń ṣeré orí ìtàgé ní skit lélẹ́yìí.
No, it's not a skit, madam.
Skit ni yìí.
Kò ń ṣe skit.
Àdéhùn ìdí tó bá ti pẹ́ sọ́wọ́ tẹ̀yẹ̀ tó ẹ máa ṣe bargain ni. Ẹ ti máa agree lára àwọn tó fẹ́ gbowó fún, bóyá 50-50 ní o, bóyá 80-70 ní o, bóyá o máa dá 20% owó ìdá.
Ó di èèyàn mélòó nínú àwọn tágbàlá ti gbowó fún tó bọ́ síta tó sọ pé òun fẹ́ ẹ̀ pé Àgbàlá gba commission lọ́wọ́ òun? Ara àwọn ibi tèmi fẹ́ ṣẹ́rí, tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa kíyèsí àwọn nǹkan kan. Tó bá yẹ pé a ti rí àwọn tó gbowó fún tí wọ́n ti jáde pé Àgbàlá Gabriel onígbà tó gbowó fún mi, ó gba commission lọ́wọ́ mi, ẹ jẹ́ ká mọ̀. Ìyẹn la máa fi sọ pé òtítọ́ ni nǹkan tẹ́ ń sọ yìí nípa Àgbàlá Gabriel. Is there anyone? Is there anyone? Let's know. Even Muyideen tẹ́ ẹ̀ ń torí ẹ̀ sọ gbogbo àwọn nǹkan yìí, ìgbà tó gbowó ìkọ́lé, gbogbo ẹ̀ fún, gbogbo ẹ̀ ló fi jíṣẹ́ fún Muyideen, gbogbo ẹ̀ ló fi jíṣẹ́. And as his foundation tó ní àbí whatever tó bá porúkọ charity ẹ̀ tí àwọn èèyàn ń fún un lówó, àwọn èèyàn ń fún òun gangan ní personal money, àwọn èèyàn ń dash ẹ̀ personally. Yàtọ̀ sí pé àwọn èèyàn ń ṣe giving fún láti help àwọn èèyàn, àwọn èèyàn ń dash òun gangan personally. Tó bá fún lówó, tó bá fún lówó fún irú ìgbà tó ń gbowó fún Muyideen yẹn, lòmí àpè wọlé, á ní àwọn fún Muyideen níye báyìí, ẹ pásọ̀, àwọn fẹ́yìn náà níye báyìí. They are giving him. Òun náà dẹ̀ tún fi tiẹ̀ sí fún ẹni tó ràn lọ́wọ́, á fi owó tiẹ̀ sí, òun náà máa ń fi personal money tiẹ̀ sí. So is there anybody lẹ́yìn máa yìí alẹ́bí oṣù, máa ń atọ́ alẹ́bí oṣù tó bọ́ síta tó sọ pé ńgbà tí òun gba owó tágbàlá gbé rẹ̀, ó sọ owó tágbàlá gbà fún òun, ó ní pé òun dẹ̀ fún òun ní kágbàlá send church account number, òun san ìdá 10, tí Àgbàlá ò dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé kó wá san? Òun náà dẹ̀ sọ nínú fídíò rẹ̀ tó ṣe ń gbà yẹn pé Àgbàlá did not ask him to do that, òun lòun feel like kóun ṣe. So bó ìyẹn nìkan lèmi tí ì rí, ìyẹn nìkan ni mo tí ì rí. Mi ì dẹ̀rò wípé any other tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ pé àwọn míì wà, ṣé rí, ẹ máa jẹ́ ká ṣe gbogbo nǹkan pẹ̀lú inú mímọ́, ká jẹ́ olótìtọ́ ní gbogbo nǹkan tá a bá ń ṣe. That is it. Ẹ máa já máa jóló, ẹ má jẹ́ ká máa torí pé a kórìíra èèyàn, àbí torí pé ẹnìkan a fẹ́ kó ṣubú, àbí torí pé a fẹ́ràn nǹkan tí wọ́n ń tẹ́nìyẹn ń ṣe. Tá a bá rí òtítọ́, ẹ já sọ nípa ẹni yẹn. Kì í ṣe gbogbo èèyàn tó yẹ pé, ẹ wo èèyàn tó burú jù lórí social media yìí, èèyàn tó burú jù lórí social media yìí, ìgbà míì wà tẹ́nìyẹn máa ṣe nǹkan tó jò títọ́, ìgbà míì wà tí ó ṣe nǹkan tó jò títọ́. A gbọ́dọ̀ sọ pé torí pé ó ti máa ń ṣe nǹkan burúkú, tó bá wá ṣe nǹkan tó jò títọ́, ká má sọ. Nǹkan tèmi máa ń wà after nìyẹn. I am not biased as a Christian tí mo dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa tá bá ti ń bú àwọn pastor, but níbi tẹ́ ẹ ti play voice note ti Àgbàlá yẹn, mo rí i pé ó kù díẹ̀ kí àtó fún Àgbàlá níbẹ̀ yẹn. Ó kù díẹ̀ kí àtó fún níbẹ̀ yẹn. Ó ṣe àṣìṣe níbẹ̀ yẹn. A sì máa débi voice note yẹn náà. Ṣùgbọ́n àwọn èèyàn tó bá lóye, tó bá gbọ́ voice note yẹn náà, that you can reason, tá a bá lè ronú jinlẹ̀, ẹja gbọ́.
Wà sínú ṣọ́ọ̀ṣì ni o. Ó ti ó kì í ṣe kébí òun gbowó yẹn fún wọn tí wọn náà kì í gbà tiẹ̀ nínú ẹ̀. Kó bàtà kó wá sọ ó gbà tiẹ̀ nínú ẹ̀ náà. Ẹjọ́ ń pàpà pín ní náà. Kí lórúkọ owó máa tó gbawó fúngbà kan lẹ́kọ̀ọ́ máa yẹn? Ó wà lọ́wọ́ ṣọkọ burúkú, but when you look at the man, skin yẹn ń dán ni. Ìwọ lọ gbàṣọkọ burúkú sára, skin dán, àwọn gbàṣọkọ burúkú sára, skin lè ṣe fún wa yìí náà. Àwọn vulnerable people tó wà nílùú òyìnbó lẹ̀ nǹkan ń gbá wọn lójú tí wọn mọ̀ bá bí wọ́n bó ṣe lágbáyé Nàìjíríà.
Wẹ́ẹ̀ ṣe rí àwa aráàlú òyìnbó, èmi ò fẹ́ believe pé wọ́n ń gbá wa lójú. Oníkálukú yín lẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹni tó bá fẹ́ á dáwó, ẹni tí ò bá fẹ́, nígbà tí wọ́n mú yín ní túláàsì láti dáwó. Like you are talking now, ẹ̀ dáwó síbẹ̀.
Àwọn míì tó dáwó, àwọn tó wù wọ́n láti inú ọkàn wọn láti ṣèrànlọ́wọ́, òun ni wọ́n dáwó síbẹ̀. Ẹni tí ò dáwó kò dáwó nìyẹn. So mi believe pé wọ́n ń gbá àwọn aráàlú òyìnbó lójú o. Ẹ̀yin aráàlú òyìnbó, tẹ́ ẹ bá believe pé wọ́n gbá yín lójú, irọ́ lẹ pa, torí ẹ̀yin náà ríran. Ẹ ríran náà, ṣe bẹ́ẹ̀ ń wo gbogbo nǹkan tó ń lọ. Ẹ̀ ń wo Àgbàlá Gabriel from time to time. Ẹ̀ ń rí àwọn èèyàn tó ń gbé wá from time to time. You are giving them money. A ní, of course, Àgbàlá Gabriel máa ní káwọn tó lọ́rọ̀ gangan kan sọ̀rọ̀. Á ní kán sọ̀rọ̀ fúnra wọn, á ní kán bẹ̀bẹ̀ fúnra wọn. Wọ́n á dẹ̀ lo platform ẹ̀ láti bẹ̀bẹ̀, torí pé àwọn tó fẹ́ràn Àgbàlá Gabriel, wọ́n á ń ṣàánú fún wọn. Of course, á sọ fún wọn, á ní kán bẹ̀bẹ̀ fúnra wọn káwọn èèyàn lè ṣàánú wọn. Wọ́n á dẹ̀ bẹ̀bẹ̀. Ẹni tó bá fẹ́ á fún wọn, ẹni tí ò bá fẹ́ kò ní fún wọn. So ẹ jẹ́ ká máa wo àwọn ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ má jẹ́ ká kàn máa bàyàn jẹ́ láì jẹ́ pé a rí nǹkan tó ṣe pàtàkì mú. Ó lè ṣẹlẹ̀ sẹ́yìn náà kẹ́ fẹ́ help àwọn èèyàn, torí pé ẹ lágbára láti dá ṣe. With the support of other people, you can help. Àìmọye àwọn èèyàn ló ń ṣe, ó lè máa wà lórí social media gan, might not be on social media. A lot of people, wọ́n á kóra wọn jọ láti help àwọn èèyàn, nítorí pé ipa ẹnìkan ó lè má ka. We have forum of friends tá a máa pera wa jọ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gather owó láti help lágbájá, and they will do it. So bẹ́ẹ̀ náà ni àwọn tó ní platform, bẹ́ẹ̀ náà ni Àgbàlá Gabriel lòun náà ń lò ó. Ebi gbà tó ń ṣe kinní yẹn tó ń dùn, tọ́lọ́run gbà fún ló di foundation. Kí lẹ̀ṣẹ̀ ń bẹ̀? Kí ló burú ń bẹ̀? It might not be perfect. I want people that are hearing me kàn gbọ́ mi dáadáa. It might not be perfect. I'm not saying it's perfect. No one is perfect. It might not be perfect. Ó lè jẹ́ pé the way tó ṣe ń ṣe, àwọn àìyẹ́ lè wà ń bẹ̀, but ìyẹn ò mean pé ká máa gbé ṣubú. Ìyẹn ò mean pé ká máa sọ̀rọ̀, ká máa pa irọ́, àbí ká máa túnà àwọn ọ̀rọ̀ yẹn to be other thing. No, that is why I'm talking. Ẹ já máa gbọ́ lọ.
Tí Àgbàlá Gabriel bá ṣọ́ra lórí ọ̀rọ̀ Muyideen, ọlọ́mọ àìkú pìtàn pé òun gbowó lórí Facebook or internet, because èṣù yẹn ń tì í. Tí ò bá mójú kúrò ọ̀rọ̀ Muyideen, kó fún ní ilé ẹ̀. Ẹ ti fi ẹlẹ́dàá ọkùnrin yẹn pa owó. Ó ti fi ẹlẹ́dàá ọkùnrin, ó ti fi ṣí àwọn èèyàn lójú láti máa fún ẹ ní owó. Let's go, let's go, let's
Ṣé lórí Muyideen l'Àgbàlá Gabriel ti bẹ̀rẹ̀ owó gbígbà? Ṣé lórí Muyideen ló ti popular? No, it's not. Ó ti popular before Muyideen. Ìgbà tọ́rọ̀ Muyideen come in, he might be more popular. That is it. Torí pé ìrí tí gbogbo èèyàn rí Muyideen nígbà yẹn wípé, ha, for a pastor to do this. Ẹ má gbàgbé pé kó Àgbàlá Gabriel tó rí Muyideen, ó ti rí máa nǹkan rí lábẹ́ bíríìjì Ìwó Road nìbàdàn, tóun náà wà nínú dirty, nínú ìdọ̀tí. Ẹ mọ àwọn tó máa ń sun abẹ́ bíríìjì bọ́n ṣe máa ń rí. Ẹ má gbàgbé pé Àgbàlá Gabriel ti rí èèyàn rí bẹ́ẹ̀ tó gbé, tó wẹ̀ ẹ́, tó tọ́jú ẹ̀. Ẹ má gbàgbé pé yẹn ti wà kó tó come across Muyideen. Ìyẹn gan gbé Àgbàlá Gabriel. Àgbà títí Muyideen náà come in, ó kàn wà more popular ni. Ó jẹ́ káwọn èèyàn tún nífẹ̀ẹ́ sí ni. Tí Muyideen jẹ́ kí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí ni pé for a pastor láti mú èèyàn tó wà nínú ìdọ̀tí mọ́ra báyẹn. Èyí tó ti kọ́kọ́ ṣe ń gbà kan, gbogbo alárí fídíò máa tó rí lábẹ́ bíríìjì, kò mọ́ rí náà. Ó rí i pé ó wà ń bẹ̀ yẹn, ó dẹ̀ lọ síbẹ̀, òun àtàwọn team ẹ̀ ń gbà yẹn. Ó ti láwọn team, wọn lè má ti bígà tó báyìí nígbà yẹn, tó ń gbé màá yẹn, tán wẹ̀ ẹ́, tán wọṣọ fún, tán gbé sínú mọ́tò, tán lọ tọ́jú ẹ̀. He has been doing this before Muyideen matter. Tí Muyideen kàn tún pariwo sí ju ti tẹ́lẹ̀ lọ ni. Kì í ṣe tí Muyideen ló fi bẹ̀rẹ̀ làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní support ẹ̀, kì í ṣe. No, at all. Ẹ já máa wà sincere nínú nǹkan tá a bá ń ṣe. Bóyá gbà Muyideen lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò ó. Tó bá yẹ pé ẹ fẹ́ jó lòtítọ́, ẹ ti mọ̀ wípé ó ti ń reign, ó ti ń popular before Muyideen matter. Tí Muyideen matter kàn tún polongo Àgbàlá sí ni. Let's go ahead.
It. Ok, àwọn tí bàbá Suwèdè àti àbáwọ̀ báwo ló kú yẹn ná, àwọn family yẹn náà wá. Ẹ ọkọ̀ exploit àwọn èèyàn gbọ́n ẹgbẹ́ Gabriel àbí kí ló ń jẹ́ òun exploit àwọn èèyàn láti lè bá fi acquire wealth. Àánú ẹ̀ ṣe mí. Tí EFCC bá rí sí situations ẹ, wàhálà ò ní bọ́nú ẹ̀, because àwọn èèyàn ń wò wọ́n lè pẹ́ èèyàn wọ́n wo tó fẹ́ ṣe.
They're not a pastor. Ọkọ̀ wa fi agbárí, ó wá lágbárí bẹ̀tẹ̀ báyìí, wọ́n wá lágbárí fáwọn èèyàn ló ṣe wá lágbárí fún wa lórí íńtánẹ́ẹ̀tì. Ẹgbẹ́ ọ̀dá fún ẹ rí o. Fún tí kọ́kọ́ tí rí bó ṣe ń ṣe, ó ti wọ̀ pé lẹ́yìn 4120 lélẹ́yìí, ó ti kó 419. 4120. Kò tí ì pọ̀jù bẹ́ẹ̀ ló kan, wọ́n ti sọ sórí bó ṣe bẹ̀rẹ̀ sí toast àwọn obìnrin. Guy tó wà ní Ìlọrin yẹn náà, ó ṣe lóun fẹ́fẹ́, owó ti sọ sórí méjì ti gorí ìwọ nìkan.
Gbogbo yẹn, gbogbo àwọn obìnrin mélòó ló ti jáde pé Àgbàlá Gabriel tó sòun? Obìnrin mélòó ló jáde? Ẹni tó jáde lọ́jọ́ sí, níbo lẹ ti gbúròó ẹ̀ mọ́? Manipulation àwọn èèyàn náà ni, torí pé àwọn èèyàn ń wá ìṣubú ẹ̀. Gbogbo ọ̀nà làwọn èèyàn dẹ̀ ń gbà. Wọ́n dẹ̀ ti wò pé irú ọ̀nà yẹn làwọn fi lè yí àwọn èèyàn lọ́kàn padà against Àgbàlá Gabriel, against him, just because ìgbà táwọn èèyàn bá ti rí pé èèyàn ń progress, wọ́n á máa wá gbogbo àwọn àṣìṣe téèyàn bá ti ṣe, wọ́n á máa wá fi wá gbé wá láti bá gbé ẹni yẹn ṣubú torí pé ó ti ń ga. Èmi ò lágbàlá Gabriel pé mi ló pé, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo àwọn tá a bá ń sọ̀rọ̀ lórí social media, ẹja máa jó lòtítọ́ sí ní tá a bá ń sọ. Gbogbo àwọn kan tí màdámù yìí ń sọ, ṣé òtítọ́ ṣó wà ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí, àbí wọ́n mú irọ́ díẹ̀díẹ̀ mọ́ láti lè prove wọn ara wọn right? Wọ́n mú irọ́ mọ́ láti lè prove ara wọn right. Manipulations wà ń bẹ̀ láti lè jẹ́ káwọn èèyàn gbà wọ́n gbọ́.
Ẹ rántí pé Tọ́lání gan drag ẹ̀, Tọ́lání ọ̀rẹ́ ní ìyẹn náà drag ẹ̀ mọ́.
Ó ṣe máa sọ wípé foundation Gabriel lórí who is Gabriel? Is it not you, Gabriel? Is it not your property?
Of course.
It's your property. Wàá ti wá bá wọn wà ní ẹ máa fọ ẹ nílẹ̀, wàá máa forí wọn máa fi kọ́lé lọ sínú àgbàlá ẹ, wàá máa forí wọn máa fi kọ́ ilé lọ, wàá máa gbowó àwọn public, wàá máa display fún wọn, wàá máa ní kẹ́lẹ́ máa ṣe yẹkú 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 yẹkú, wàá ti kọ́ bó ṣe máa rìn.
Ó di èèyàn mélòó tí wọ́n kọ́ pé kó máa ṣẹ̀ṣẹ̀ yẹnkú yẹnkú lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel? Ó dé èèyàn mélòó tágbàlá kọ́? Ó dé èèyàn mélòó tó ti jáde tá a rí pé Àgbàlá ló sọ fún pé pretend bíi pé ẹsẹ̀ ń dùn ẹ̀? Ó dé èèyàn mélòó tá a rí tó sọ fún pé máa dọ́gbọ́n bíi pé ojú ẹ̀ fọ́? Gbogbo nǹkan tá à ń ṣe yìí, ó ní mo fi sọ pé ẹ̀ ń fi àfikún sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ kó lè bá a jọ òtítọ́ lójú àwọn èèyàn, kó lè jọ òtítọ́. Àgbàlá ló dẹ̀ fún yín lọ́rọ̀ sọ, torí voice note ẹ̀ tẹ́ replay, òun ló fún yín lọ́rọ̀ sọ àwọn ibi tó ti ṣàṣìṣe. A máa tó débi voice note yẹn. Mo fẹ́ káwọn èèyàn gbọ́ voice note yẹn. Ẹja máa gbọ́ lọ.
Kọ́ bó ṣe máa sunkún, wàá ti kọ́ wọn ní everything, wàá fi prepare wọn sílẹ̀ fún screen.
Ṣé ń gbọ́?
Tó bá gbọ́ tó yẹ, that is why I use my real profile. Come to my DM. Ẹ̀dẹ̀ ìjọba dẹ́rẹ́ ẹ̀dẹ̀ pé orúkọ Ọlọ́run.
Kọ́lé
Ẹ̀dẹ̀ ń gbọ́ lọ́wọ́ àwọn èèyàn.
Kọ́lé bùs. Ẹwà ẹjọ́ mà, ẹwà màmá arúgbó kan ní last year, àti gbogbo gbà yẹn ni mo ti ń check ẹ̀. Ó dẹ̀ ní káwọn ìyá arúgbó torí ₦500 béèrè lóun fún wọn. Káwọn ìyá yẹn ṣí fìlà lórí, kọ́ sí gèlè pẹ̀lú orí funfun, kọ́ àwọn máa ṣe prayer, àwọn ìyá àgbàlagbà.
Ṣé Àgbàlá ló sọ fún àwọn ìyá pé ẹ ṣí gèlè lórí kẹ́ ẹ fi máa gbàdúrà? I don't know, mi èmi ò tí kò yé mi o, mò ń béèrè ni. Ṣé Àgbàlá ló pè wọ́n pé ẹ̀yin ìyá yìí, ó yẹ ẹ ṣí gèlè lórí, ẹ máa gbàdúrà? Àbí àwọn ìyá nínú àtinú ọkàn wọn wá ni wọ́n wò yí pé àǹfààní tí àwọn ti rí lọ́dọ̀ Àgbàlá nígbà tí ìdojúkọ dé, nígbà tọ́rọ̀ Muyideen ìṣẹ̀lẹ̀ tí wàhálà dé, àwọn ìyá fúnra wọn ni wọ́n kóra wọn jọ láti gbàdúrà fún Àgbàlá? Ó ní mo fi sọ pé àwọn tó ń sọ̀rọ̀ níbí, ẹ̀ ń mú irọ́ mọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ káwọn èèyàn lè bá gba ọ̀rọ̀ yín gbọ́ láti lè jọ gbé Àgbàlá Gabriel, láti lè gbé ṣubú. Ṣàgbàlá ló pè wọ́n jọ? Àwọn ìyá àgbà yẹn, ṣe ẹ ti bá wọn sọ̀rọ̀? Ẹ ti rí àwọn ìyá yẹn, ti pè wọ́n, wọ́n ti sọ fún yín pé Àgbàlá ló sọ fún wa pé ká ṣí gèlè lórí, ká máa gbàdúrà fóun? Àbí àwọn ìyá fúnra wọn wípé àwọn ti rí oore gbà lọ́dọ̀ Àgbàlá nígbà tí Àgbàlá ní ìdojúkọ, kí la lè ṣe? Wọn lówó tán lè fún Àgbàlá, ẹ jẹ́ ká gbàdúrà fún, ẹ já fi ewu orí wa ká fi gbàdúrà fún Àgbàlá. That is what àwọn ìyá arúgbó yẹn ṣe. Tí ẹ rí, èmi ò fẹ́ kéèyàn máa parọ́ mọ́yàn, honestly.
Mo dúpẹ́ Ọlágúnjú, thank you for watching o. Mustapha Mujidat, you are welcome. Èmi máa ń fẹ́ kéèyàn jẹ́ olótìtọ́, ẹ má jà máa parọ́ nítorí pé a fẹ́ sàsọdùn, torí pé a fẹ́ káwọn èèyàn gba nǹkan tá à ń sọ. Àgbàlá ò wá kó wọn jọ pé ẹ̀yin ìyá o, tó bá yẹ pé lóòótọ́ làgbàlá kó wọn jọ pé ẹ̀yin ìyá, ó yá, ẹ ṣí gèlè lórí yín kẹ́ ẹ máa my YouTube o, kai, YouTube yóò wá okay. Tó yẹ pé lóòótọ́ òun ni Àgbàlá pé àwọn ìyá yẹn jọ, ṣé ẹ ti wádìí? Àwọn ìyá yẹn sọ fún yín bẹ́ẹ̀ pàgbàlá ló pè wá jọ o, Àgbàlá ló ní ká ṣí gèlè lórí ká máa gbàdúrà fóun. Dẹ̀yìn tágbàlá bá ní kán gbàdúrà fóun, kí lẹ̀ṣẹ̀ ń bẹ̀? Èmi ò rẹ́ṣẹ̀ nu pé kéèyàn pe àwọn ọmọ àwọn èèyàn tó ti ṣe lóore pé ẹ gbàdúrà fún mi. Is there any sin in it? Ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni? Ṣẹ̀ṣẹ̀ wà ń bí ìyẹn? I don't understand. Ṣẹ̀ṣẹ̀ wà níbẹ̀? Torí kò yé mi, kò yé mi, kò yé mi. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wò mí, bóyá ẹ̀ kí ń ṣe olólùfẹ́ Comforter, ẹ̀hẹ́n, supporter àwọn tá à ń sọ yìí ni yín. That's why I cannot see your comments tàbí kẹ́ ẹ share ẹ̀. Bẹ́ẹ̀ tó òtítọ́ ọ̀rọ̀ lèmi máa sọ. For the fact tó bá pé òótọ́ tẹ̀ wá ní Àgbàlá pé wọ́n pé ẹ gbàdúrà fún mi, ṣẹ́ṣẹ́ wà nínú pé kéèyàn pé ẹ gbàdúrà fún mi? Is there anything? Not to talk pé àwọn àgbàlagbà yẹn fúnra wọn de àwọn èèyàn gbà míì, wọ́n máa wo òkè ẹni yìí ti ṣe wá lóore. Ká sọ pé Tinubu, kí n assume pé Tinubu ti ṣe mí lóore rí nsìn, the president of Nigeria, ó ti ṣe nǹkan ńlá fún mi, kí n wá wò pé ọ̀nà wo ni mo fẹ́ gbà ràn lọ́wọ́. Ṣé mo lówó tí mo lè fún Tinubu? No. Èló ni mo fẹ́ fún Tinubu tó lè jọ́ lójú nínú owó tó wà, nínú ọlá àtipò tó wà? But mo lè ronú pé òkè, kí ni mo lè ṣe láti fi ràn lọ́wọ́? Jẹ́ kí n máa gbàdúrà fún. Mo lè kó àwọn èèyàn jọ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà nítorí pé ẹni yìí ti ṣe mí lóore. That is nǹkan tẹ́mi fi pé àwọn ìyá àgbà yẹn ṣe ń gbà yẹn nìyẹn. In tí wọ́n ṣe nìyẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló jàǹfààní lọ́dọ̀ Àgbàlá, and that is why tí wọ́n ṣe ṣe nǹkan tán ṣe yẹn láti gbàdúrà fún. Ìyẹn ò túmọ̀ sí pàgbàlá ló pè wọ́n. Tágbàlá bá tẹ̀ wá pè wọ́n gan gbé ẹ gbàdúrà fún mi, èmi ò rẹ́ṣẹ̀ ń bẹ̀ o lọ́dọ̀ ti tèmi. Ó lè jẹ́ ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tiyín. Téèyàn bá ní kéèyàn gbàdúrà fún yàn, ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀?
Poverty náà.
Ó kọ́ fi oúnjẹ, ó fi gba àwọn bíi 100, wọ́n máa sanwó oúnjẹ fún ẹ, wàá rí tiẹ̀ nínú ẹ̀, wàá fún ọ lẹ́bàá kọ̀ọ̀kan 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 lọ́wọ́ ṣúà.
Ṣe ti ń gbọ́? Ẹ ń discourage àwọn èèyàn. Àgbàlá Gabriel, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní fáwọn èèyàn lóúnjẹ? Time tí Nàìjíríà tí nǹkan wọ́n, tí wàhálà wà, táwọn èèyàn ò rówó jẹun mọ́, tí bóyá àwọn èèyàn ò rówó gbà ní báǹkì àbí nǹkan kan, time yẹn lọ́rọ̀ oúnjẹ come up. Time yẹn ló come up. Ṣàgbàlá ló come up fúnra rẹ̀ pé ẹja máa so oúnjẹ fún wọn ni? No, àwọn èèyàn tó wà nínú foundation ẹ̀, àwọn náà ni wọ́n mú suggestion wá. Ẹ ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, tẹ́ fi ń rí bí àbùkù, tẹ́ fi ń kan Àgbàlá lábùkù yìí, ẹ fi ń dí oore mọ́ àwọn èèyàn ni. Ẹ ń dínà oore. Káyọ ti pé Àgbàlá Gabriel jẹ́ pásítọ̀ àbí wòlíì kúrò, káyọ kúrò. As an ordinary man, téèyàn bá ń ṣe nǹkan yìí fún àwọn èèyàn, ẹ̀yin náà lẹ́wàá ẹ̀ láwọn pásítọ̀ yìí ṣàánú. Ibi tẹ́ ẹ ti ń fún èmi tí mo ti ń wà confused nípa yín nìyẹn. Ẹ̀yin náà lè máa wá sórí social media, ẹni ẹbí ń pa àwọn èèyàn, àwọn pásítọ̀ ò ṣàánú àwọn èèyàn, wọn help àwọn èèyàn. Ẹ̀yin náà lè wá sórí social media, àwọn pásítọ̀ wọn ń gbowó, wọn ń dáwó ní church, wọn fi ṣèrànlọ́wọ́. And ẹ tún wá rí pásítọ̀ tó ń ṣe, ẹ dẹ̀ tún crucify ẹ̀. Ibi tẹ́mi ti ní ìṣòro pẹ̀lú yín nìyẹn. Ẹ tún rí pásítọ̀ tó ń ṣe ẹ, gbogbo nǹkan lẹ́ ń fi ń wá ẹ̀sùn sí lẹ́sẹ̀. Nígbà wo lẹ fẹ́ rí àwọn èèyàn? Ṣé n tí pásítọ̀ Àgbàlá Gabriel ń ṣe yìí, ká ní àwa tẹ̀sí rí pásítọ̀ gan tó ronú pé òun gan fẹ́ máa ṣe nǹkan báyìí, ṣé ẹ rò pé yóò lè ṣe pẹ̀lú tẹ́ ń ṣe yìí? Ẹ lọ jókòó kẹ́ ẹ ro, kẹ́yìn náà ro gbogbo nǹkan tẹ́ ń ṣe. Èèyàn tó kàn wà tó jẹ́ pé free hand ni, gbogbo èèyàn tó bá ti wá síbẹ̀ ló máa jẹun, ẹ tún ti sọ di nǹkan míì. Now they will stop, bóyá wọ́n á stop yẹn nítorí nǹkan tẹ́ ń sọ, I don't know. If tí wọ́n bá padà conclude pé okay, àwọn ò ní ṣe mọ́, àwọn ò ní ṣe yẹn mọ́, Ẹ mọye èèyàn tẹ́bí máa pa. Ẹ mọye èèyàn ẹni wá fún wọn lẹ́bà kọ̀ọ̀kan àǹsó nǹkan tí wọ́n bá sè náà ni wọ́n máa fún àwọn èèyàn. Ẹ má jà máa ṣe bàjẹ́ ọmọnìkejì. Ẹ má torí pé ẹ kórìíra ẹ, ẹ má wàá máa lo àwọn nǹkan tó ń ṣe láti fi kàn lábùkù. Ó lè má perfect. I still stay on that. Ó lè má perfect, but there's a way we can go about it. There's a way you can talk about it. There's a way you can give advice. Ẹ máa gbọ́ yòókù lọ.
Àwọn ọ̀gá ẹ̀ sanwó rice àbọ̀ rice fún ẹ. Ọkọ̀ ń gbàgbárí fún ẹ ìlà Gabriel. They are using tó ó ń lo ọgbọ́n ọgbọ́n lòdòdó. It's not robbery. It's not ọgbọ́n robbery ló ń ṣe. Mẹ́ta ẹ̀ ẹgbọ́n robbery ni. Ọgbọ́n robbery ni now. Ọgbọ́n robbery ni.
Ṣèbí ó tún wá sínú DM mi recently tó ń tọrọ owó. I'd never given him money before. Ipe àwọn máa ń fún àwọn èèyàn lóúnjẹ. Ó ṣàbẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ àwọn àdúrà kan, kò dẹ̀ mú mi, but for a very long time, he's a baby to me. Kò mú mi, mo kàn I was
Ọmọ impersonate.
Yeah.
Ó lè jẹ́
Ọgbọ́n olè, ọgbọ́n jìbìtì ni Àgbàlá Gabriel máa ń lò. Ọgbọ́n
Ṣé ẹ ti ń gbọ́ báyẹn? Ṣé ẹ ti ń gbọ́ ibi tágbàlá ti ṣe àṣìṣe nìyẹn o? Táwọn ṣẹṣẹ tó sọ pé Àgbàlá Gabriel, why will you go to somebody inbox láti máa tọrọ owó lọ́wọ́ wọn? Why will you do that? Ìwọ̀nba tí àwọn èèyàn ń fún ẹ, ìrànlọ́wọ́ tó bá fẹ́ ṣe fáwọn èèyàn, ìwọ̀nba nǹkan tó bá ní ni wàá give. Ìwọ̀nba tó bá ní tí àwọn èèyàn bá ti dájọ́ fún ẹ, òun ni kò give. Ìwọ̀nba tó bá wà lọ́wọ́ ẹ láti ràn àwọn èèyàn lọ́wọ́ ni kò give. Bó bá ṣe mọ́ ni kò ṣe pín. Bẹ́ẹ̀ ni, look at àwọn tẹ́ ẹ lọ bá nínú ṣe ti rí bí wọ́n ṣe gbé yín wá sórí social media. Ibi tó yẹ kẹ́yìn pásítọ̀ kẹ́ ti kíyè sára nìyẹn. Ẹ̀yin pásítọ̀, ibi tó yẹ kẹ́ ẹ ti kíyè sára nìyẹn. Ó yá, ẹja máa gbọ́.
Òun ni o, òun ni o, nọ́mbà ẹ̀ gangan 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 ni o.
Ó dẹ̀ fẹ́ kí gbogbo ilé yẹn
Torí èmi pè láti advice ẹ̀ rí, kò dẹ̀ response sí advice ẹ pé you are running a charity organization, separate your own account away from account of others.
Away from the screen.
Òótọ́ ọ̀rọ̀ yẹn sọ o, wọ́n ṣe fún WhatsApp tèmi náà o. Mo kàn block ẹ̀ nítorí èmi náà ti send owó sí.
Ṣe ti ń gbọ́? Ó dà àwọn méjì.
Mo rí wọ́n send kìíní yẹn, ẹ̀jẹ̀ wò mo rí.
Ó ṣe mọ̀, ó dàbẹ̀ pé nǹkan tá à ń sọ yóò ti affect ẹ̀, so he needs money. Gbogbo àwa tó ti ignore ńgbà yẹn tí ò kì í tí ò Ẹ̀hẹ́, òun ló ṣe ń
Mọ́mì. Bẹ́ẹ̀ mọ́.
Ẹ̀hẹ́, òun ló ṣe ń lọ into account ló wá ní o, ẹ má bínú, mo ṣẹ̀ṣẹ̀ rí message yín ni. Ó bá dàdúrà bolẹ̀, mo kàn block ẹ̀ off ni.
Ṣé ti rí? Ara àwọn tó lọ sí WhatsApp wọn nìyẹn tó lọ send message sí. Àwọn ẹni ìdẹ́rẹ̀ wọn fẹ́ràn ẹ. O lè lọ béèrè help lọ́dọ̀ àwọn èèyàn láti help ẹ. Àwọn tó bá jẹ́ olólùfẹ́ ẹ ló lè ṣe sí. Àwọn tí ò kí ń ṣe olólùfẹ́ ẹ, ò lè lọ béèrè irú ẹ. Máa gbóhùn Àgbàlá fúnra rẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé àwọn eléyìí wọ́n really ready fún ni. That is where he is making mistake. Ibi tó ti ṣàṣìṣe nìyẹn. Àwọn tó fẹ́, ẹni tó fẹ́ sun jẹ tó fepo para, òun ni Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ yìí. Ẹni tí wọ́n fẹ́ sun jẹ tó lọ fi epo para, òun ni Àgbàlá Gabriel. Ẹ já gbọ́.
Mo kàn fi sẹ́gbẹ́ kan ni. Ó wá eventually, ìgbà tó máa gbàdúrà yẹn tán, ẹ fine bara náà ló fi sí pé ẹ àwọn fẹ́ sóúnjẹ fáwọn èèyàn kan, àwọn fẹ́ ṣe kinní kan kinní kan. Anyway, mi ò fún lówó rí.
Ẹnu ẹ ti fẹ̀.
But èmi advice ẹ ni so.
Ọwọ́ tí Sweden ló máa yọ ọ lẹ, ẹ lọ kọ́ sílẹ̀.
Play voice note yẹn, ẹ hold on ma. Torí mo rí pé mo block ẹ̀, ẹ hold on. Ẹ jẹ́ n play bóyá ó máa ṣe.
Ẹ máa gbọ́ o.
Ẹ ti jí láàárọ̀ ẹ rí ojú rere.
Ẹ máa gbọ́. Mo block ìdànù ni, mi ìfẹ́ jóòṣì.
Wọ́n gbàdúrà.
Ẹ ṣóun náà ni.
Ẹ rí
Ohun ẹ̀ ni.
Òun náà ni òun
Ohun ẹ̀ ni.
Ohun ẹ̀ nìyẹn náà, èmi náà lè play, mo lè play tèmi náà.
Mo ti rí pé ó máa ń fi skit gbowó lọ́wọ́ àwọn èèyàn ni.
Ohun ẹ̀ nìyẹn náà.
Á ti fi bí àwọn.
Èmi tí mo lọ lọ́ndẹ̀ lọ́la, mo ti lo prophet sílẹ̀, máa kó fún yàn.
Bàbá aláràn, bàbá aláràn ó lọ bá bàbá aláràn lóun fẹ́ owó. Bọ̀kọ́ bàbá aláràn ti gbọ́ bó ṣe máa ṣe 50-50 ẹ̀. Bàbá aláràn lóun fowó. Ó ti fẹ́ kí bàbá aláràn náà lọ palẹ̀ yàrá mọ́ tó bá sílẹ̀ lẹ̀.
Ẹ máa gbọ́ àwọn olóúnjẹ. Ẹ ó dàn, ẹ gbọ́ mà. Àwọn olóúnjẹ yẹn ni ó ní àwọn tó ń dá. Ṣé mi ò ní family tí mo fẹ́ dáwó fún Nàìjíríà?
Ṣáláràn wà láyé ni? Aláràn ti kú náà. Ṣáláràn wà láyé ni? Ẹja máa gbọ́ lọ.
Kò sí tí ò ṣe ìtẹ́wọ́gbà.
Ṣé ń gbọ́?
Ẹjẹ́ àjọ dáná fún wọn lọ́la.
Ṣé ń gbọ́?
Àwọn aláìní.
Èmi kàn block ẹ̀ straight, mi tí ẹ gbọ́.
Jẹ́jẹ́ àwọn tí ebi ń pa.
Ṣé ń gbọ́rọ̀?
The same thing náà ló sẹ́yìn sẹ́mi náà. 419 ní ṣe rí nǹkan tó fi ń feel pé ṣe mọ̀ pé I don't know.
Àgbàlá Gabriel fuck me up, honestly. Ó fuck me up. Ẹ wo voice note yẹn tágbàlá Gabriel send sáwọn èèyàn yẹn láti béèrè fún help fún àwọn aláìní, pé káwọn dáná oúnjẹ fún wọn. That was the voice note. Òun làwọn èèyàn yẹn play tẹ́gbọ́n yẹn. Ẹ tún gbọ́.
Sọnù ipe àwa gangan ni problem. Tó ti ignore ńgbà yẹn tí ò kì í tí ò Ẹ̀hẹ́, òun ló ṣe ń lọ into account ló wá ní o, ẹ má bínú, mo ṣẹ̀ṣẹ̀ rí message yín ni.
Mọ́mì.
Ó bá dàdúrà bolẹ̀, mo kàn blush ẹ̀ off ni, mo kàn fi sẹ́gbẹ́ kan ni. Ó wá eventually, ìgbà tó máa gbàdúrà yẹn tán, ẹ fine bara náà ló fi sí pé àwọn fẹ́ sóúnjẹ fáwọn èèyàn kan, àwọn fẹ́ ṣe kinní kan kinní kan. Anyway, mi ò fún lówó rí.
Ẹnu ẹ ti fẹ̀.
But èmi advice ẹ ni so.
Ọwọ́ tí Sweden ló máa yọ ọ lẹ, ẹ lọ kọ́ sílẹ̀.
Play voice note yẹn, ẹ hold on mà. Torí mo rí pé mo block ẹ, ẹ hold on. Ẹ jẹ́ n play ẹ̀ bóyá ó máa ṣe.
Bí ẹ ti jí láàárọ̀ yìí, ẹ rí ojú rere.
Ẹ máa gbọ́. Mo block ìdànù ni, mi ìfẹ́ dóòṣì.
Wọ́n gbàdúrà.
Ṣóun náà ni òun rè.
Òun ni, of course, Àgbàlá Gabriel ni. Voice ẹ̀ nìyẹn. So ìyẹn ò ń ṣe rọ́, ìyẹn ò kí ń ṣe rọ́.
Ó máa ń fi skit gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. Á ti fi bí àwọn.
Èmi tí mo lọ lọ́ndẹ̀ lọ́la, mo ti lo prophet sílẹ̀, máa kó fún yàn.
Bàbá aláràn, bàbá aláràn ó lọ bá bàbá aláràn lóun fẹ́ owó. Bọ̀kọ́ bàbá aláràn ti gbọ́ bó ṣe máa ṣe 50-50 ẹ̀.
Mi ò mọ ẹni tó ń jẹ́ bàbá aláràn yẹn.
Ó ti fẹ́ kí bàbá aláràn náà lọ palẹ̀ yàrá mọ́ tó bá sílẹ̀ lẹ̀.
Ẹ hold on, ẹ gbọ́ mà. Àwọn olóúnjẹ yẹn ni ó ní àwọn tó ń dá. Ṣé mi ò ní family tí mo fẹ́ dáwó fún Nàìjíríà? Ẹ gbọ́.
Ó tóbi. Kò sí tí ò ṣe ìtẹ́wọ́gbà.
Ṣé ń gbọ́?
Ẹjẹ́ àjọ dáná fún wọn lọ́la.
Ṣé ń gbọ́?
Àwọn aláìní.
Èmi kàn block ẹ̀ straight, mi tí ẹ gbọ́.
Jẹ́jẹ́ àwọn tí ebi ń pa.
Ṣé ń gbọ́rọ̀?
The same thing náà ló sẹ́yìn sẹ́mi náà.
Ṣé ẹ ti rí i pé níbi eléyìí wọn parọ́ má Àgbàlá Gabriel? Voice Àgbàlá Gabriel òun la gbọ́ yẹn, voice ẹ̀ la gbọ́ yẹn tó fi ń béèrè fún ìrànlọ́wọ́ owó fún iná dídá. Ṣé àwọn pé iná dídá tó máa ń dá ń bẹ̀, ó dà pé àwọn èèyàn kọ̀ọ̀kan ló máa ń gbé iná yẹn, bó dà pé ó ti àwọn èèyàn, owó yẹn ti pọ̀ jù, bóyá wọn ò fi bẹ́ẹ̀ rí àwọn èèyàn tó ń sponsor ẹ̀ mọ́. Àwọn èèyàn kọ̀ọ̀kan ló máa ń sponsor ẹ̀ every week, èèyàn kan ló máa sponsor ẹ̀, àwọn aráàlú òyìnbó. Nítorí pé àwọn tí Àgbàlá Gabriel wá send voice note sí pé káwọn jọ support láti dáná, àwọn yẹn wọ́n wà nínú WhatsApp Àgbàlá Gabriel, wọ́n wà nínú contact Àgbàlá Gabriel, ló jẹ́ kó send sí wọn, láì mọ̀ wípé àwọn yẹn máa wá lò against ẹ̀ lénìí, láì mọ̀ wípé wọ́n máa wá lò against ẹ̀ lénìí. Ẹ̀wí èèyàn ẹ̀já, even kó má jẹ́ pastor, òun láti wà very careful kó máa send voice note tàbí send àwọn nǹkan sí èèyàn. Èmi gan learn, mò ń learn. Ó láti wà very careful nǹkan àwọn tó fẹ́ mú ẹ, àwọn tó ń ṣọ́ ẹ. Kí ṣe gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò ẹ́ ni wọ́n fẹ́ràn ẹ, kí gbogbo àwọn èèyàn tó ń tẹ̀lé ẹ gan, tó ń jẹ́ follower ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń follow ẹ torí pé wọ́n fẹ́ mú ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń follow ẹ torí pé wọ́n fẹ́ mú ẹ ni, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́. Wọ́n ń ṣọ́ ìṣiṣẹ́ ẹ, wọ́n ń ṣọ́ bó ṣe ń rìn, wọ́n ń ṣọ́ bó ṣe ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ fẹ́ lò ó láti mú ẹ. That is it. Why, Pastor Àgbàlá Gabriel, why tẹ máa jẹ́ kí àwọn èèyàn rí kan rí yín mú through this? Why tẹ máa lọ máa send voice notes sí àwọn èèyàn? In fact, ẹ fuck me up o, ẹ fuck me up, torí mi lè defend eléyìí pé kì í ṣe yín. Voice yín ni, voice yín ni. Àwọn tẹ́ ẹ send ẹ̀ sí, Èmi padà conclude pé àwọn yẹn wà nínú WhatsApp yín ni. Ẹ̀yin dẹ̀ fi pé ọ̀rẹ́ yín ni wọ́n, pé àwọn tó ń ran foundation yín lọ́wọ́ ni wọ́n. Òun lẹ ṣe send sí wọn pé kán wá help yín láti dáná fáwọn èèyàn. And look at what they are doing today. Ẹ wò bí wọ́n ṣe lò against yín. Wọ́n ń play ẹ̀ fún gbogbo àwọn tó jọ ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Orí TikTok ni wọ́n wà. Wọ́n ń play ẹ̀ fún àwọn tó jọ ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn kí àwọn yẹn lè believe ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Wọ́n fi support ara wọn. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ bọ̀. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi tá a ti jọ ń sọ̀rọ̀ yìí bọ̀ láti lẹ̀, ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ bọ̀ tí mo dẹ̀ ń jẹ́ kó tèmi analyse ẹ̀ pé gbogbo àwọn nǹkan yẹn, mi ò tí ì rí nǹkan tó tó ká fi gbéyàn ṣubú ń bẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn yẹn ti ń sọ bọ̀ tí mo analyse yẹn, mi ì tí ì rí nǹkan tó tó ká fi búyàn bẹ́ẹ̀ ipe èèyàn ṣe. Ṣé wọ́n fáwọn èèyàn lóúnjẹ? Àgbàlá Gabriel fáwọn èèyàn lóúnjẹ, ó fi ṣèrànlọ́wọ́ ni, ó fi ṣàánú àwọn èèyàn ni. Àwọn èèyàn kan náà ló dẹ̀ ń sponsor ẹ̀. Àwọn èèyàn náà ń fowó sílẹ̀ kan fi ń ṣe. Bóyá ń gbà tí ó fi pé àwọn èèyàn ò lè sponsor kìíní yẹn mọ́, ó bá yín sọ̀rọ̀ pé ẹ support wa fún nǹkan báyìí. I don't know, but why àwọn ibi tí Àgbàlá Gabriel tó kù sí, I pray that God will help him láti lọ ṣe àwọn àtúnṣe tó bá yẹ kó ṣe, nítorí àwọn èèyàn, bí mo ṣe ń sọ lọ, gbogbo àwọn èèyàn tẹ́ ń rí yẹn, gbogbo wọn kọ́ náà fẹ́ràn ẹ. Àwọn kan ń tẹ̀lé ẹ torí pé wọ́n ń ṣọ́ ẹ. You can hear from what they have said. Ẹ lè gbọ́ látẹnu nǹkan tí wọ́n ti sọ. Torí pé wọ́n fẹ́ gbé ẹ ṣubú ni wọ́n ṣe ń tẹ̀lé ẹ, wọ́n ń ṣọ́ ẹ. Orin Baptist kan ní ó ń sọ ìjà fara rẹ̀, máa ṣọ́ra, Christian má ti wá sí mi, bẹ́ẹ̀ ni áńgẹ́lì rẹ̀ wí. Ẹ̀ kí ó ń sọ ìjà fara mi ìrántí mọ́ bẹ́ẹ̀, ó ń sọ ìjà fara rẹ̀, máa ṣọ́ra. Wọ́n ń sọ ìjà fáfà rẹ̀. Wọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe irú ìjẹta àbí nǹkan tágbà bánà ni tágbàlá Gabriel táwọn kan send owó sí, tó gbowó yẹn jáde, tó ń ṣàdúà, gbogbo ẹ̀ làwọn èèyàn ń sọ. Ẹgbọ́n tó ń sọ. Thank you jàre, àbúrò mi. Wọ́n ń sọ, wọ́n ń sọ lọ́wọ́ lẹ́sẹ̀. Wo èmi tí mi jẹ́ nǹkan kan tí mi popular, wọ́n ń sọ mi. Wọ́n sọ mi lẹ́nìkan máa kọ́ mi ló máa níbo ni mo ti ń ṣiṣẹ́, ló ń fọgbọ́n wádìí ibi tí mo ti ń ṣiṣẹ́ lẹ́nu mi. Kí ló fẹ́ mọ̀ sí? Kí la jọ dàpọ̀? Kí la jọ dàpọ̀? Wọ́n ń ṣọ́ ẹ. Wọ́n ti lọ search orúkọ mi káàkiri Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n ti search ẹ̀ káàkiri. Wọ́n ń wá mi. Wọ́n fẹ́ mọ who am I. Wọ́n fẹ́ mọ what, kí ni mo, kí ni, they want to know where am I. Ẹlòmíì àkọ́ mi á ní níbo lẹ wà, níbo lẹ ń gbé. They want to know torí pé wọ́n fẹ́ gbéyàn ṣubú ni. Ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra, máa ṣọ́ra. Gbogbo àwọn èèyàn nínú gbogbo àwọn pásítọ̀ káàkiri àgbáláyé, irú iṣẹ́ ìránṣẹ́ Àgbàlá Gabriel pé kó máa fún àwọn èèyàn ní nǹkan, kò mọ ní pé oúnjẹ. A mọ̀ pé àwọn pásítọ̀ kan ṣe wọ́n fáwọn èèyàn lóúnjẹ bọ̀, títí ẹ̀ ò mọ lóúnjẹ o. Èèyàn sì kíní o, wọ́n á mọ bọ́n ṣe rèé sówó fún tẹnìyẹn máa fi lọ ṣe tọ́jú ara ẹ̀. Èèyàn lóyún, ó bímọ o, wọn ọ̀rọ̀ kọ mọ́ ọkọ sá lọ. Oríṣiríṣi nǹkan ló wà nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn. Títí ẹ̀ wà limited sí oúnjẹ. A rí àwọn churches tó máa ń fún àwọn èèyàn náà lóúnjẹ lọ́dọ̀ wọn, but títí ẹ̀ wà limited. It's more bigger than that. But àwọn àṣìṣe tó bá ṣe, ẹ ti fẹ́ lò láti fi gbé ṣubú. Ọ̀rọ̀ Muyideen, ẹ ṣáà fẹ́ kó jẹ́ pé ẹ ṣáà lò ó láti fi gbé ṣubú ṣá. Àgbàlá Gabriel, you need to be more careful than before. And gbogbo àwọn pastors, especially àwọn ẹ̀yin pastors tẹ́ wà lórí social media, ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ sí lórí social media náà, ẹ wà careful pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe nínú church yín, nítorí pé àwọn tó fẹ́ gbé yín ṣubú, wọ́n wà closer to you, wọ́n wà closer to you, wọ́n súnmọ́ yín gbọ̀ngbọ̀n. Gbogbo àwọn nǹkan tí ẹ bá ń ṣe, ẹ kíyèsára, kẹ́ ẹ watch dáadáa so that wọn nílò against yín. Tàgbàlá Gabriel lẹ́gbọ́n yẹn, òun lẹ́gbọ́n yẹn. Èmi ò dẹ̀ ní pọ́n mi ní. I'm not going to hide the truth.
By Agbala Gabriel sending that voice note to those people fún help. It's true, voice ẹ̀ ni, we can hear it, it's his voice. Ìyẹn kù díẹ̀ káàtó, ṣùgbọ́n mo fẹ́ rí bíi pé ìwọ Àgbàlá Gabriel fi pé àwọn èèyàn òun ni, torí pé nínú WhatsApp ẹ̀ ló ti send message sí wọn. Ara àwọn tó ti ń bá sọ tí wọ́n wà ní orí WhatsApp ẹ̀ ni. Ẹ gbọ́ tẹ́nìkan sọ pé òun ti send message rí sí rí pé òun advice ẹ̀ pé kó separate account ẹ̀, personal account àti ti foundation, which is a very good advice. Separate personal account ẹ̀ pẹ̀lú foundation is a very good advice, but Àgbàlá Gabriel lọ send voice note kó wá help ẹ̀ fún owó láti tọ́jú àwọn èèyàn, láti fáwọn èèyàn lóúnjẹ sí àti the other woman náà, torí pé àwọn yẹn wà nínú, wọ́n wà nínú contact ẹ̀ ló fi send sí wọn. Tí wọ́n bá sí ń bẹ̀, ó ṣeé ṣe kó má lè send sí wọn. Look at it now, wọ́n lo against ẹ̀ just because ó ti jáde wá sọ̀rọ̀ nípa ilé Muyideen. Àwọn tán ti rẹ́kẹ́ wo, wọ́n tún dúró dè mí. Ọlọ́run kan ló mọ̀ ọ́n ṣe o. Ọlọ́run nìkan ló máa ń rìn torí ẹ̀ ò ní mì. Èèyàn ò kì í rìn kórí ẹ̀ má mì. Èèyàn ni wá àpé ẹni àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọ́n pé àwọn náà níbi tó kù sí. Àwọn kan lè gbébi táwọn náà kù sí jáde lọ́la, ṣùgbọ́n a lè bára wa wí nínú ìfẹ́, a lè pera wa sí àkíyèsí nínú ìfẹ́. Ẹni tó ń ṣe dáadáa tó ṣe àṣìṣe, ìyẹn ò míì pé ká wá lo àṣìṣe tó ṣe yẹn láti máa tún wá fi tàbùkù ẹ̀. Ìyẹn ò míì pé ká lo àṣìṣe tó ṣe láti tún máa fi kàn má gbélébùú ẹ̀. Ìyẹn ò míì pé ká ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ ṣé o. Ọ̀nà Wálé Waheed, thanks for watching. Akeem Taowo Ayégbọ́lá wà, thank you for watching me. Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share ẹ, kẹ̀dẹ̀ bá wa fi comment sílẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel? Ẹ jẹ́ kí n dákẹ́ níbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n dákẹ́, ká wá lọ sórí ọ̀rọ̀ Mandy Kiss. Mandy Kiss, mo post ẹ̀. Àwa tá a bá ń follow mi àbí tá a bá ń wo page mi, àá ti rí i pé mo post. Kí ló ṣẹlẹ̀? Ó fẹ́ káwọn World Guinness Record kí wọ́n forúkọ òun sí, kóun náà wá ṣe 100 men. Àwọn yẹn refuse ẹ̀. Ìgbà tán refuse ẹ̀, ọba Kẹńtà wọ́n fi ìpè síta pé káwọn ọlọ́pàá kan get arrested fún irú attitude yẹn, because it's not a good attitude tá lè ta tó lè kó ó bà orúkọ Nàìjíríà jẹ́ ni, kò fún wa lórúkọ rere níwájú world, the whole world. So ìgbésẹ̀ táwọn Lagos State gbé láti arrest ẹ̀, ọmọ yẹn bọ́ síta, ó ń sunkún, ó ń bẹ̀bẹ̀, ó ń bẹ̀bẹ̀. Ṣùgbọ́n a wá rí i pé àwọn Lagos State làkó la kíni, lacasda, lascada, Lagos State Lascada, àwọn ní Lagos State Kick Against Drug Abuse, Lagos State Kick Against Drug Abuse. Wọ́n dẹ̀ wọ́n reach out sí Mandy Kiss, wọ́n reach out sí, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n fún ní ambassador láti ràn wọ́n lọ́wọ́ to kick out against jẹ́ kí n to kick out against ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbé sí i, Lascada. Oh, mo ti tẹ̀tẹ̀ kú tẹ o. Lascada. Why Mandy? Mo fẹ́, okay. Why tí ó sọ̀rọ̀ náà? Kò mà tí sọ̀rọ̀ kẹ́. Mi ò mà mọ̀.
Designed it. We're here with Mandy Kiss, and she's actually agreed to become one of our Lascada brand ambassadors. Lascada Lagos State Kicks Against Drug Abuse. Drugs is a pandemic that is hitting our streets. It is a pandemic that is hitting our society. It is a pandemic that is hitting our community. The government cannot fight it alone. We must work in collaboration with those that can reach as many people as possible.
And we know Mandy Kiss has a large followership, 402,000, if I remember quite clearly. And we've had conversations and we're trying to do things differently. Everybody has a past. Nobody's perfect. But again, as a brand ambassador to Lagos State Kicks Against Drug Abuse, we hope Mandy Kiss will be able to reach the nooks and crannies of Lagos to assist us in fighting this pandemic. So the powers conferred on me make her one of our brand ambassadors. So say no to drugs. Say what?
Say no to drugs.
Expected to happen today.
So,
But as God has designed it, we're here with Mandy Kiss, and she's actually agreed to become one of our Lascada brand ambassadors. Lascada Lagos State Kicks Against Drug Abuse. Drugs is a pandemic that is hitting our streets. It is a pandemic that is hitting.
Ìgbésẹ̀ tí wọ́n gbé láti jẹ́ kí láti tún ayé Mandy Kiss ṣe. Àwọn tó bá wo fídíò tí mo post lánàá nípa ọmọ 14 years kan, ọmọ ọdún 14 tí ó rìn lójú títì báyìí, tí ẹnìkan interview ẹ̀ tán bí ní question tó fi sọ pé ọmọ ọdún 14 lòun. Mo sọ nínú fídíò yẹn pé ọmọ yẹn nílò àwọn tó máa rehabilitate ẹ̀. Irú nǹkan tó ń ṣe fún Mandy Kiss ní, irú nǹkan tó ń ṣe fún wọn tó fẹ́ ṣe fún Mandy Kiss nìyẹn. Wọ́n try láti rehabilitate ẹ̀. So ọmọ yẹn náà nílò àwọn èèyàn tó máa ṣe bẹ́ẹ̀ fún Mandy Kiss, torí pé ó popular lórí social media. You reached out to her. Ẹ lè reach out sí ọmọ tá à ń sọ yìí náà. Òun kò sí lórí social media, kò ó kàn ń ṣe tiẹ̀ ní, but through video ọmọ yẹn tó go viral, that's why tí mo ṣe post ẹ̀, tí mo ṣe ṣe fídíò lórí ẹ̀. Ẹ̀yin Lagos State lọ́mọ yẹn náà wà, ẹ reach out sí òun. Ò popular bí Mandy Kiss. Ẹ má jẹ́ kó jẹ́ àwọn tó popular nìkan. As you said pé Mandy Kiss ní over 400,000 followers, ọmọ eléyìí ò ní follower, but you can help her. Ẹ má yẹ kó jẹ́ àwọn tó ti popular nìkan lè help. Ọmọ yẹn náà, nǹkan tí Mandy Kiss ń ṣe ló ń ṣe títí ẹ̀. Ibi tó ti yàtọ̀ ni pé ọmọ yẹn ò popular ò, eléyìí ó popular torí pé ó wà lórí social media. So òun nìkan kọ́, kì í dẹ̀ ń sọmọ yẹn nìkan tá a rí. Àìmọye àwọn ọmọ ló wà bẹ́ẹ̀ tán wà lórí street ní ìlú Nàìjíríà. So èmi kàn fẹ́ rọ ìjọba Lagos State pẹ̀lú fídíò yìí. It's a good thing pé reach out sí Mandy Kiss láti jẹ́ kí ó di ambassador, láti máa polongo pé say no to drug abuse, say no to drug. Bẹ̀tẹ̀ reach out sáwọn ọmọ tá ọmọ tibí tá a post, ọmọ 14 years, ọmọ ọdún 14 yẹn, ẹ reach out sóun náà, ẹ reach out sí kẹ́ ẹ ràn lọ́wọ́ kí ọmọ yẹn náà kó má bàa bá lọ bó ṣe ń bá lọ yẹn, torí the same category lòun àti Mandy Kiss wà. Ìyàtọ̀ tiẹ̀ ní pé ọmọ yẹn ò sí lórí social media, but ẹni tó rí tó post ẹ̀ yẹn, you can reach out through that person to that girl too láti ràn lọ́wọ́. Ẹ gbọ́ bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀. Ẹ lọ wo show tí mo ṣe lánàá, ẹ rí fídíò ọmọ yẹn ń bẹ̀. Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Wọ́n ní kí ló tó fi báwo ló tó ṣe rí báyìí? Ó ní à okó ni. You can you ẹ lọ gbọ́ kí ní ọmọ yẹn, ẹ lọ gbọ́. So government lá fún yín láti ríran rí Mandy Kiss, ó yẹ kẹ́ ẹ ríran rí àwọn èèyàn tó ń pa nílẹ̀ Yorùbá náà. Ẹ ríran rí Mandy Kiss, ẹ dẹ̀ lè reach out sí Mandy Kiss. Ó yẹ kẹ́ ẹ ríran rí àwọn tí Fúlàní ń pa, gbogbo àwọn ìlú tí Fúlàní ti ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá àbí nílùú Nàìjíríà. Ó yẹ kẹ́ ẹ lè ríran rí, ó yẹ kẹ́ ẹ lè gbégbèsè, kẹ́ ẹ lè ṣe nǹkan kan. Ẹ wò bẹ́ẹ̀ ṣe gbégbèsè lórí ọ̀rọ̀ Mandy Kiss ní kíákíá. Ẹ wò bẹ́ẹ̀ ṣe dìde sórí ọ̀rọ̀ Mandy Kiss ní kíákíá. Ṣé torí pé lè máa mú yín popular òun ló jẹ́ kẹ́ ẹ ṣe dóò? Nǹkan tẹ́ ẹ ṣe dáa o, kì í ṣe pé kò dáa, ṣùgbọ́n ṣé nítorí pé
Bíbá yìí àti bíbá yìí, gbogbo ẹ̀ wà sales. Mo sọ fún yín pé sales ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹni tí mo kánga wọlé, kì í ṣe pé mi ò tí ì láwọn ọjà mi tí mo lè kó sí bíbá yìí, but mo fẹ́ ta gbogbo àwọn aṣọ tó wà sales tán kí n tó kó mi wá, because tí bá kó mi jáde ń sìn, ó lè jẹ́ ìlànà èèyàn máa nọ́ka sí, and mo fẹ́ ta gbogbo àwọn eléyìí fún sales. Sales lélẹ̀ tó gba ẹni tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ sales tó cheap, tó fine, ẹ́ àwọn cheap cheap aṣọ tó dẹ̀ fine dáadáa, ẹ pè mí. Gbogbo àwọn eléyìí báyìí sales, tẹ́ bá ń gbọ́, ó lọ, ó lọ, ó lọ, ó lọ, ó lọ bí o ṣe kò gbà. Sales ni, Sales ni ó ń lọ wìtìwìtì, ẹ̀bùn wìtìwìtì, ẹ̀bùn mi wìtìwìtì, sales ni ó ń lọ. Hanger kan tún wà bí náà. Tẹ́lá yìí, hanger tí mo ti kó jọ sínú ilé yóò bí mo pé mo ti taṣọ tó tó yẹ, hanger yapa tí mo ti kó sínú ilé. So tí bá máa load ẹ̀ padà báyìí sí, ó máa full mi. So ẹ̀yin tó bá fẹ́ ra ọjà sales, àwọn aṣọ kan tún ní ibi báyìí náà. So ẹ pè mí, sales lọ lọ́wọ́lọ́wọ́, mi ò ṣe kò gbà lọ́lẹ̀ kó dowó ẹ́ lọ́lẹ̀ kó dowó. Any country, bàbá yín send ẹ̀. Ẹ̀yin daddy náà, aṣọ yín ó wà available ní sales. Gbogbo ẹ̀ lace náà wà, gbogbo ẹ̀ wà. So ẹ pè mí kẹ́ wá rajà. Lẹ́yìn yẹn, wọ́n ẹni tó bá fẹ́ ra spiritual items, àdúrà ló ń gbà agbára ọ̀rọ̀ Nàìjíríà sí. Ẹ jẹ́ tún jókòó. Yeah. Ọ̀rọ̀ Nàìjíríà mi mọ́ tó ṣe mí lẹ́yìn. I was just happy. I don't know why. Bí àtọ́rí mo tajà gan ni. I don't know. I was just happy. I was just happy. Kọ́ lọ́ má ba ayọ̀ wa jẹ́, káyọ̀ wa má di ìbànújẹ́. So ọ̀rọ̀ Nàìjíríà kò ṣeé dúró wò mọ́. So gba ìta bá nílò àwọn kan spiritual items tẹ́lẹ̀ lò. Ṣẹ́gun ogun Nàìjíríà gan jogun ìdílé lọ. Ogun Nàìjíríà gba àjò tó bá ṣáájò tí ọ̀rọ̀ ogun Nàìjíríà, number one, wọ́n á fi bùkátà pa ìwọ́n tó wà ní diaspora. Tó bá sọ Olúwa ṣẹ́gun fún mi, ṣẹ́gun àgbàná, ṣẹ́gun àgbàná, kó bá lọ àwọn kan ṣẹ́gun àgbàná àmúbọ́ tó yẹ pásìkò tó bá ti kówó jọba ló máa gbé bùkátà wá láti Nàìjíríà tó máa fi kó ẹ lówó lọ. Kò ṣe é dúró wò ó. Èdè eléyìí sìn tí bá wo tàwọn tó ti pè mí fún bùkátà, tí bá wò àwọn èèyàn dẹ̀ mọ̀ pé mo ti yàtọ̀ sí tìgbà kan. Ṣé ìgbà tí mo wà ń kọ̀rọ̀ yàrá, ẹ rí mi mú dáadáa. Ah, àwọn èèyàn máa gbá mi o. Ẹni báwo lọ ṣe gbá mi, tó bá ti pè mí báyìí, àánú àti sáré ṣe mí, màá ti send owó. Ṣé rí nísìn, màá ro bill owó ilé, màá ro bill ẹ, màá ro bill owó ṣọ́ọ̀bù. Tí bá san owó ṣọ́ọ̀bù mi lóṣù, ẹ pity mi pé Lady K, how come? But I have no choice. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe. Tí mo fi lè ní ṣọ́ọ̀bù, ah, kò dà mí rí, kò ní dójú tì mí. Yes. So ẹ̀yin wá fún mi lówó, wá fún mi lówó, kò jọ o. Ẹ lè rí for now o, because èmi náà rèéyàn fún mi. Mi lè sọ ẹ mọ̀ tẹ́lẹ̀, tó bá fún mi lówó, mo máa ń fún yàn. Ìsìn kò sẹ́ni fún mi lówó lẹ́yìn bàbá mi aláàánú kan ṣoṣo tó bá ní Lady K gbà. So ẹ̀yin tẹ́ bá wá fún Lady K fún wa lówó, ẹ ní bínú, kò sí. Kódà gbogbo àwọn tí máa fún lówó monthly, mo ti reduce ẹ̀ because ó ti wúkú mi lọ́rùn. So gbogbo ẹ̀yin tẹ́ wá yẹn, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ o. Fact mo sọ fún yín, ẹ̀mọ́ yàrá tí mo ti ṣá sí blocking because mi rẹ̀ á máa ṣàlàyé ṣàlàyé, no evidence. Kò jẹ́ bóyá jẹ́ sábà mi rajà ìjọ ẹ̀ nínú ìkan ṣayé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, á patronize mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú àánú yóò ní fún bá mi rajà. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ kan spiritual items tẹ́ lè lò, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá lálàákàlà, ẹ jẹun lójú oorun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ńlá má mú bọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lelelele tẹ́ ẹ bá, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò, àwọn nǹkan àdúrà, ó wà available. Ẹ̀yin tẹ́ bá wá pè mí tí mi ò tètè gbé kọ́, ẹ drop message. Èrò pọ̀ lọ́rùn mi. Ah, kábíyèsí Ọlọ́run ayọ̀, èrò pọ̀ ní ọrùn mi. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tí wà. Product iléeṣẹ́ T-Health, oògùn diabetes ẹyọ kan ló wà nílẹ̀, àti títí kí lọ́lọ́run jẹ́ jẹ̀díjẹ̀dí ẹyọ kan, high blood pressure ẹyọ kan. So I'm very sure pé títí next month, kí next month tó pín sí méjì, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà tèmi mi náà máa dé gan pàápàá, àwọn ọjà mi náà máa tún dé. So lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe nírọ̀rùn. So tó bá ti dé, gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, àwọn èèyàn ti make payment sílẹ̀, mo ti kọ nọ́mbà wọn sílẹ̀, mo ti ní ìwé tí mo máa fi kọ gbogbo àwọn nǹkan yẹn sí níbí báyìí. So màá pè yín, màá send ọjà yín sí yín lágbára Ọlọ́run. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ máa bọ̀, ẹ wá rajà. Tẹ́ bá lè wá, ẹ pè mí lórí video call, màá bá yín send ẹ. Ẹ tètè rajà yín nísìn, mo ṣe sales lọ́wọ́, àwọn èèyàn dẹ̀ gbádùn sales mi. Wàláì, my sales ó fantastic. Ẹ ó mú yes. Ṣe ètè wá rajà, ẹ wá raṣọ sales, ojú òde tí wàá mi ní wáyé tí. Ẹ ṣeun gan ni o. Wig náà dẹ̀ wà, àwọn ọlọ́fíńdà lọ́lọ́kọ̀jọ̀kan, gbogbo lówó ní Lady K. Ẹ patronize mi, gbogbo wa la máa jọ rájẹ jẹun. Ẹ ṣé, ó dàbọ̀.